Adùn tó ń bẹ nínú wàrà mímu kò lẹ́gbẹ́. Ta ni ẹ́? Kí ló fẹ́? Adégoróyè, ọmọ Adépégbà, kí ló ń ṣe pẹ̀lú fídà tí í ṣe wàrà ọmọdé lọ́wọ́ rẹ̀? Ọdún kelòó rèé tí èmi ìṣẹ̀dá rẹ ti padà lẹ́yìn ẹ̀ látàrí àwọn nǹkan tó gbójúlé, tó tẹra mọ́ láti máa ṣe tí kò sì bá ìṣẹ̀dá rẹ mu. Wàrà rèé kí ó ń ṣe oúnjẹ àgbàlagbà bí kò ṣe oúnjẹ tó wà fún àwọn ọmọdé. Kí ló wá dé tó o fi sọ wàrà mímu tó o sọ di iṣẹ́? Okun mélòó ni wàrà mímu fẹ́ fún ọ? Ìwọ̀nba àwọn ènìyàn tó bá ń jẹ oúnjẹ tó le nìkan ni wọ́n láǹfààní láti ṣiṣẹ́ tí wọ́n sì lè sáré dé ibi tí wọ́n ń lọ. Jẹ́ kí n bi ọ́ léèrè, báwo ló ṣe máa rí lára rẹ nígbà tí ìwọ pẹ̀lú bá ní ọmọ tó ti dàgbà ṣùgbọ́n tí kò tójú bọ́ bíi tiẹ̀ yìí, tó yẹ kó ti máa jẹ òkèlè ṣùgbọ́n tó sì ń gbé wàrà sẹ́nu láti máa mu? Ǹjẹ́ ìwọ lè ṣe ọjọ́ ìbí fúnra ọmọ bẹ́ẹ̀? Bákan náà, ṣé o lè pọ́nrú ọmọdé bẹ́ẹ̀ lé láti fún ní àwọn ẹ̀bùn pàtàkì? Àwọn nǹkan tó yẹ kó o ṣe o ti fi sílẹ̀ láì ṣe. Gbogbo ọ̀nà tó yẹ kó o fi tẹ̀síwájú pátápátá ló ti kọ̀. Lóòótọ́ ló dàgbà tí gbogbo àwọn ènìyàn sì ń ka ọjọ́ lórí rẹ, ṣùgbọ́n o dàgbà, o ò tójú bọ̀. Ìwọ tó yẹ kó o máa kọ́ni lẹ́kọ̀ọ́, ó sì wà ní ipò ẹni tí à ń dá lẹ́kọ̀ọ́. Lóòótọ́, irú rẹ̀ pọ̀ nígboro, bẹ́ẹ̀ wọ́n sì wà nínú ìjọ, nílé iṣẹ́ àti àwọn ibi ìkẹ́kọ̀ọ́ káàkiri. Ọ̀pọ̀ nínú wọn ń bẹ gẹ́gẹ́ bí òjíṣẹ́ Olúwa. Wọ́n ti pẹ́ nínú iṣẹ́ ìránṣẹ́, kódà ayé ń kan sáárá sí wọn. Ṣùgbọ́n ipò ẹni tó sì mu wàrà ni wọ́n sì wà. Wọn ò tí ì máa jẹ òkèlè látàrí gbogbo àwọn ìwà tó jẹ́ ìwà ọmọdé tá a sì ń bá lọ́wọ́ ẹnìkọ̀ọ̀kan wọn. Ọ̀pọ̀lọpọ̀ nínú wọn ni wọ́n ya alágbèrè, ọ̀mùtí, tí àwọn pẹ̀lú sì ń ṣe gbogbo àwọn nǹkan tí wọ́n sọ fún àwọn ènìyàn wípé kí wọ́n má ṣe gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run ti kọ. Bákan náà ni ọ̀pọ̀lọpọ̀ ń bẹ nínú wọn tó jẹ́ wípé ojú mi ni kẹ́ ẹ wò, ọ̀rọ̀ mi ni kẹ́ ẹ gbọ́, ẹ má tẹ̀lé ìṣe mi. Ìwà ọmọdé, bẹ́ẹ̀ ni wọ́n sì wà ní ipò ẹni tó ń mu wàrà. Kò tán síbẹ̀, wọ́n ń bẹ nínú ìgbéyàwó. Ọkọ mi ni, ọkọ mi ni, ọkọ mi ni. Màá jẹ́wọ́ fún ẹ wípé ilé bàbá mi ni mo ti ń bọ̀, mi sì kì í ṣe ọmọ àlè. Wọn ò kọ́ ẹ̀kọ́ àgbà nínú ìgbéyàwó wọn láti tẹ̀síwájú, wọ́n sì ń mu wàrà síbẹ̀. Bákan náà ni wọ́n ń bẹ nínú ilé iṣẹ́. Bí ìwọ náà ti wà tó o sì ń fi ojoojúmọ́ mu wàrà, tó o jẹ oúnjẹ líle, ọjọ́ orí lásán ni wọ́n gbé sórí bíi háràhárà. Wọn ò tẹ̀síwájú nínú ilé iṣẹ́ tí wọ́n wà. Ọ̀rọ̀ kan ni wọ́n ń sọ bí ajé ilé kúkú láti ọ̀pọ̀ ọdún tó ti wà ńbẹ̀. A ti wà nínú ilé iṣẹ́ yìí látọdún 15, bá a ṣe ń ṣe rèé. Wọn ò fẹ́ kọ́ ẹ̀kọ́ tuntun, wọn ò fẹ́ mọ nǹkan tuntun nítorí wípé ó nira fún wọn. Ọmọ Adépégbà, Adégoróyè, ọmọ Adéníọ̀, níṣe ni kó dìde, kó yí ìpinnu ọkàn rẹ padà sọ́dọ̀ olùgbàlà rẹ. Èyí tí o fi ara rẹ ráre ti tó. Rántí ọmọ onínàkúnà bó ti padà wá sọ́dọ̀ ìṣẹ̀dá rẹ̀, bàbá rẹ̀ gbà á, ó sì pè é padà wá sílé. Adégoróyè, ọmọ Adépégbà, àkókò sì wà fún ọ láti yí padà, kó padà sọ́dọ̀ ìṣẹ̀dá rẹ̀. Ó ń pè ọ́ nísinsìnyí, gbọ́ bí olùgbàlà ti ń pè. Olúwa, àṣé àlá ni mò ń lá. Ṣàánú fún mi. Àṣé Mo dàgbà ni mi ò tí ì tójú bọ́ nínú ẹ̀mí. Ah! Ọlọ́run fún mi lórí ọ̀fẹ́ láti máa jẹ òkèlè, kí má jẹ, kí má mu wàrà mọ́. Ọlọ́run ṣàánú fún mi, fún mi ní okun láti jẹ òkèlè. Jésù dáríjì mi.
Ṣàkọsílẹ̀ rẹ̀, bàbá rẹ̀ ló